Fún ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè.
Ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ níjọba àpapọ̀ ti ké gbàjarè lórí àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn alábọ́dé wa tó dẹ̀ jẹ́ pé ayédèrú gbà ní wọ́n nípa tètò ìlera. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, ilé aṣòfin àgbà ó ní adílémú akọ̀wé ilé lọ tuntun.
Ní ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ilé ìgbìmọ̀ asòfin àgbà wọ́n ti buwọ́ lu àwọn tí Buhari eléyìí tó kó wa gẹ́gẹ́ bí alábòjútó fún àjọ NERC àti NPC.
Láti inú ìwé ìròyìn Daily Trust bákan náà, ilé aṣòfin àgbà wọ́n ti ń ṣe ìwádìí ilé iṣẹ́ ìkọ́ṣẹ́ iṣẹ́ àkànṣe tó jẹ́ ti ilé ìwòsàn alábọ́dé lórílẹ̀‐èdè yìí tí owó rẹ̀ tó 400 bílíọ̀nù náírà. Wọ́n ní kí ló dé tí wọ́n fi pa iṣẹ́ ọ̀hún tì? Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ iná nìròyìn eléwà tó ní ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa wọ́n ti buwọ́ lu àbá kan tó ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ fásitì fún ètò ọ̀gbìn UMPO ní ìlú Enugu.
Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ tòní, ilé aṣojú ṣòfin ṣe ìwádìí bí àwọn pépà ìdánwò tí àjọ WAEC bó ti jẹ jáde, tí àjọ WAEC sì fagilé àwọn ìdánwò ọ̀hún.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ iná ni mo ṣì wà. Ibẹ̀ láti rí eléyìí ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọ́n ti ṣe àgbéyẹ̀wò ẹ̀rọ eléyìí tá a fi ń dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Láti inú ìwé ìròyìn Vanguard bákan náà, ilé aṣojú ṣòfin ó ṣe ìwádìí ìwà àjẹbánu lájọ tó mójútó ìtúwọ̀ ẹ̀dá ṣe lórílẹ̀‐èdè yìí láàrin ọdún 2, tó sì jẹ́ pé ₦165 billion ni wọ́n fi lánàá ńbẹ̀. Báwo ló ti jẹ́ gan?
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí láti rí eléyìí tó ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ elépo lẹ́wà NNPC ó ti sọ fáwọn aṣojúṣòfin, ó ní a ti gbé ìgbésẹ̀ láti rí i pé epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní sí ọ̀wọ́n gógó rẹ̀ mọ́. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch, ní ti ọ̀rọ̀ wọn gógó epo pẹtiró lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ti bẹ̀rẹ̀ ìfikùnlukùn ní bó ti ń dúnkokò láti daṣẹ́lẹ̀ látàrí bí epo pẹtiró bó ti di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè yìí.
Ojú òpó ìròyìn Daily Post náà ni mo tún padà sí láàárọ̀ yìí. Àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gbogbo òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ASUP, òun náà ni wọ́n ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn ipe ẹ máa gbáradì, ìyanṣẹ́lódì tiwa ló ń bọ̀ láìpẹ́ yìí. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Vanguard, lórí ọ̀rọ̀ epo pẹtiró yìí náà ni àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè yìí wọ́n ti pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn, wọ́n ní kí wọ́n daṣẹ́lẹ̀ níbi wọ́n ti mú kí oríkò ìképo sí láti 24 kó di 18 wákàtí kan.
Ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí náà ni ìròyìn ìkìlọ̀ yìí wà. Iléeṣẹ́ panápaná lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà, wọ́n ní ẹ dákun o, ẹ má gbépo pẹtiró sínú ilé yín. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní, iléeṣẹ́ tó ga jùlọ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ṣe kéde ìdíje fún àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà níbi wọ́n ti ń gbáradì fún àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ ibà ti ń palẹ̀mọ́ fún ìdìbò ọdún 2023, ẹgbẹ́ kan tó jẹ́ tàwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti sọ pé ààrẹ tá a bá fẹ́ yàn ní Nàìjíríà ó gbọ́dọ̀ jẹ́ni tí ò tí ì tó ọmọ 60 ọdún kó lè ṣe nǹkan tó dáa ní Nàìjíríà yìí. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ní múrasílẹ̀ fún ìdìbò àpapọ̀ ọdún 2023 yìí náà ni Ọbásanjọ́, Ango Abdullahi wọ́n ti fi kùn lókun, wọ́n foríkorí o. Wọ́n ní báwo ni ìdìbò bí yóò ti lọ láì ní ní wàhálà nu. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Punch.
Ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ iná ló ní ìròyìn elétò ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ o eléyìí ní kí wọ́n yé dí ọ̀nà ọ̀nà ilé ẹjọ́ pamọ́ tó bá fẹ́ ṣe ìgbẹ́jọ́ Kánú. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ Kánú náà ni wọ́n ní Kánú yóò mọ ibi orí ń gbẹ́sẹ̀ rè tí yóò bá fi di oṣù kẹrin ọdún yìí, níbi ó ti ń béèrè fún wípé kí wọ́n fẹ́ ẹsẹ̀ tálárí ìpẹ́jọ́ ìgbésùmọ̀mí tí wọ́n fi kàn án wípé kí ilé ẹjọ́ kó dànù kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, gómìnà Ìnúwà òun náà ló ti yan alága tuntun o fún ìgbìmọ̀ eléyìí tó ń ṣe àkóso eré ìdárayá ní ìpínlẹ̀ Gombe. Ẹ ó gbọ́ yẹn náà láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, ẹ lọ tún ṣòkòtò yín sán, ẹ mú kí ẹ̀kọ́ kó gbèrú sí i, kó rú gọ́gọ́ sí i nípínlẹ̀ Yobe. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló sọ bẹ́ẹ̀ fún àwọn adarí ilé ẹ̀kọ́ gíga àti àwọn olùkọ́ gbogbo.
Ọ̀pọ̀ òjòlè ìtààrọ̀ amúnirá bá ń gẹ̀yẹ̀ lọ, ẹja lọ sẹ́ka polówó ọjà. Bá a bá gbọ́ iṣẹ́ tí wọ́n ní à ń padà bọ̀ láti wá ṣe àtúpalẹ̀ tí fún tẹ̀dọ̀ ròyìn láwọn tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ọlá mi lẹ́kàn sí Àyìnlá lórúkọ tèmi. Ẹ kú ojúmọ́ o, ẹ káàbọ̀ sàpàbí yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Báwọlá Sọ́msangadi ti kórèdé o. Tètè àwáralẹ̀ kótó nílẹ̀ kótó nílẹ̀.
Àlọ́ láì díjẹ́ bóyá ló ń pa bóyá òótọ́ ni ẹ̀yin ẹ̀ gbìyànjú ẹ̀ wò, torí pé èmi Olúwatóyìn Afọláyan mi ò ṣetán láti bà orúkọ mi jẹ́ fún anybody. Àwọn ilẹ̀ wa wà ní Àtàn, Ogun State. Bẹ́ẹ̀ la tún ní àwọn ilẹ̀ ní Àgbára, Ifọ̀, Ewékòrò, Olówófẹlá, Mòwe. Bẹ́ẹ̀ la tún nílẹ̀ ní Abẹ́òkúta ní Alábàtà, Bellevue Estate, Ìkọ́lá, Alágbàdo, Lagos State.
Ẹ̀yin tó Ogun State, ẹ kàn sí wa ní nọ́mbà 3 Ìbàrà Housing Estate Road, beside Big Street, Opic Roundabout, Òkè Léwó, Abẹ́òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa rí 07044534864, lẹ́ẹ̀kan sí 07044534864. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.baulasgardens.com.
Ẹ bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ Bọ́lá Home and Garden, ẹ rí wípé rere ń tolúwa.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Ilé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan, ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Rí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá, ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Akọ́lé mara lẹ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate, Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2, Kọ́bápẹ́ àti Ṣódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsì. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ̀ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yóò pín.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tú yagbàǹṣó láti kànnì Ọmọlúàbí.
Ó dẹ̀ ẹja bẹ̀rẹ̀ láti inú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ láti ròyìn eléètò ni ààrẹ Muhammadu Buhari ti yan ọlọ́pàá kan tó ti fẹ̀yìntì, AIG Adéyanjú, gẹ́gẹ́ bí alámòjútó fún àjọ ICPC. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, ààrẹ Muhammadu Buhari òun náà ló ti yan AIG Olúgbénga Adéyanjú tó jẹ́ ọlọ́pàá fẹ̀yìntì gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ alámòjútó fún àjọ olómìnira tó ń gbógun ti ìwà àjẹbánu àti àwọn ìwà míì tó farapẹ́, ICPC. Ààrẹ Muhammadu Buhari inú ìwé kan tó kọ ibẹ̀ náà ló sọ pé ọmọ oyè náà ti wọ́n mú láti ìpínlẹ̀ Èkìtì, òun náà ló jẹ́ pé ó lọ ní ìbámu pẹ̀lú bí ìwé òfin àti báwọn aṣòfin ṣe kọ̀wé rẹ̀. Inú àtẹ̀jáde eléyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ròyìn tó ní ṣe pẹ̀lú iléègbìmọ̀ aṣòfin ilẹ̀ wa, eléyìí tó jẹ́ ti iléègbìmọ̀ aṣòfin àgbà, Babájídé Ọmọwúrà rẹ̀, bó ti sọ lánàá, ibẹ̀ náà ló ti sọ wípé àwọn nǹkan tí ìwé òfin Nàìjíríà tó ní kí wọ́n ṣe láti yànyàn.
Sípò òun náà ni àwọn tẹ̀lé tí àwọn fi mú Adéyanjú. AIG Adéyanjú, òun náà ló rọ́pò ẹnìkan tí wọ́n fi orúkọ rẹ̀ síwájú tí wọ́n kọ́ mú gẹ́gẹ́ bí ọmọ òye, ìyẹn ọ̀mọ̀wé arábìnrin Mojísọ́lá Yàyà Kọ́ládé, eléyìí tó jẹ́ pé ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2021 ní ààrẹ Muhammadu Buhari ló ti ní kí wọ́n yan Yàyà Kọ́ládé àti àwọn míì gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ ICPC, ṣùgbọ́n tí wọ́n ò ríyàn. Ní báyìí, Olúgbénga Adéyanjú tó jẹ́ ọlọ́pàá eléyìí tó fẹ̀yìntì, òun náà ni wọ́n wá mú gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ alámòjútó fún àjọ ICPC. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, alákòóso fọ́rọ̀ ẹ̀kọ́ Àdàmú Àdàmú lọ́jọ́rú sọ pé òun wá ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ASUU, fún kíkéde ìyanṣẹ́lódì oníkìlọ̀ olóṣù kan lákòókò tí ìjọba àpapọ̀ tó ti ń dáhùn sí àwọn ìbéèrè wọn. Alákòóso ọ̀hún tó ní ó jẹ́ ohun ìyanu wípé àwọn olùkọ́ yìí wọ́n gùn lé ìyanṣẹ́lódì, sọ wípé òun kò sígbà tí òun ò lọ sí ìpàdé wọn, níbo ti jẹ́ pé òun gan ló máa ń pe ìpàdé ọ̀hún láti lè wá ọ̀nà níyanjú sí àwọn ìṣòro tó wà ńlẹ̀. Àwọn olùkọ́ láwọn fásitì gbogbo ni wọ́n gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́ Ajé. Lákòókò tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ní ìjọba àpapọ̀ ló fà kékọ́rẹ́ tó sì ń lọ tìkọ̀tìkọ̀ láti dáhùn sí àwọn ìbéèrè tí wọ́n bi ìjọba. Àdàmú, lẹ́ni tó sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá, níbẹ̀ ló sọ fún wọn wípé níṣe ni ìdúnàdúrà ṣì ń lọ láàrin ẹgbẹ́ ASUU àti ìjọba, tó sì jẹ́ pé àdéhùn ni wọn ò tí ì fẹnu kò sí, níbo jẹ́ pé wọn ò lè dá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lẹ́bi wípé wọn ò tí ì fi ẹnu ọ̀rọ̀ kò sí ibì kan. Ó sọ wípé ẹgbẹ́ ASUU gan, àwọn ni wọ́n ń ṣekú ni wọ́n ń ṣẹyẹ. Bí wọ́n bá ní kí wọ́n ṣe léyìí, wọ́n ní àwọn ò ṣe eléyìí gan làwọn fẹ́ ṣe. Ó ní síbẹ̀ ìjọba àpapọ̀ ó ṣe sùúrù pẹ̀lú wọn. Ó ní kí ló wá dé gan tẹgbẹ́ ASUU fi wá lọ́gùn lé ìyanṣẹ́lódì lákòókò tí ìjọba ti dáhùn àwọn ìbéèrè wọn? Nígbà tó ń tẹ̀síwájú, ó ló jẹ́ ohun tó yanilẹ́nu àti ohun tó bani lọ́kàn jẹ́ pátápátá wípé ìyanṣẹ́lódì náà ó wáyé. Ó ní tẹ́ bá ti bá mi rí wọn, ẹ sọ fún wọn wípé mò ń wá wọn, nítorí pé a sì dáhùn àwọn ìbéèrè wọn. Ìwé ìròyìn Nigerian Tribune ló fi ìròyìn náà síta.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí tó ní ìjọba àpapọ̀ ti ké gbàjarè lórí àwọn òṣìṣẹ́ ìlera agbègbè eléyìí tí ò kójú òṣùwọ̀n tí wọ́n pọ̀ láwùjọ wa. Gẹ́gẹ́ bá ti rí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló yẹ pé wọ́n ti ké gbàjarè tí wọ́n sì kọminú gidi lórí àwọn èèyàn eléyìí tí wọ́n ṣiṣẹ́ ètò ìlera ní àwọn agbègbè ságbègbè tó dẹ̀ jẹ́ pé ayédèrú òun náà ni wọ́n o. Ibẹ̀ náà ni wọ́n ti rọ gbogbo àwọn lájọ-lájọ eléyìí tí ọ̀rọ̀ kàn lẹ́ka tètò ìlera ìpè, ẹ dákun, ẹ má sùn, ẹ tètè jí gìrì sí ojúṣe yín láti lè rí pé àwọn èèyàn tó mójútó ètò ìlera láwọn agbègbè wa wọ́n jẹ́ ojúlówó akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ ìlera lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Adeleke Mamora, òun náà ló sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú ìfúnni níwèé ẹ̀rí àti ìwé àṣẹ àti ṣiṣẹ́ fún àwọn elétò ìlera lágbègbè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ló ti tẹnumọ́ ìpéjọba Nàìjíríà lákòókò yìí, wọn ò ní fọwọ́ sí mọ́ fún àwọn èèyàn kan tí wọn ò ní ìmọ̀ nípa ètò ìlera àti nípa ipò oògùn láti máa ṣètò ìlera lábẹ́lé. Ó ní ayé ìgbà kan ti lọ tó jẹ́ pé nínú ọkọ̀ ẹ máa rí àwọn èèyàn tí wọ́n ń ta oògùn ládùúgbò sádùúgbò, ní gbogbo ibùdókọ̀ wa, bus stop, lẹ máa rí àwọn èèyàn tó jẹ́ pé oògùn ni wọ́n kó síwájú táwọn ọmọ Nàìjíríà dẹ̀ máa lọ síwájú wọn. Ẹ jọ̀ọ́, orí báyìí ló ń fà wọ́n, ẹ̀dọ̀ ló ń dùn wọ́n, kí làwọn lè lò tí wọ́n dẹ̀ máa ṣa gbogbo rẹ̀ pọ̀ aláṣàpọ̀ fún wọn. Wọn lákòókò yẹn ti kọjá. Ẹni bá mọ̀ nípa ètò ìlera ní kí ẹ jẹ́ kó máa bójútó ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó níjọba ààrẹ Muhammadu Buhari kò ní bẹ́ṣùbẹ́gbà láti rí i pé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ lákòókò yìí ipò ń kó oògùn káàkiri, àbò ń gúnyàn lábẹ́rẹ́ lábẹ́lé, àbó jẹ́ pé òun ló ń ṣètọ́jú àwọn aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò sì ní ìwé ẹ̀rí eléyìí tó lè fi gba nídìí pé òun jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera, àjẹpẹ́rú ẹni bẹ́ẹ̀ ó ṣetán tó fẹ́ bá òfin Nàìjíríà tó fẹ́ bá wọ̀nyá àjà ni o. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, arábìnrin Ìlọba Isabella Ugoche lọ́jọ́rú àná òde yìí ló ti gba ipò adelé akọ̀wé ilé aṣòfin àpapọ̀, ìyẹn ilé aṣòfin àgbà. Kó tó di pé ó gba ipò tuntun yìí, Ngoche ló jẹ́ igbákejì akọ̀wé ilé aṣòfin àgbà, ìyẹn lẹ́ka ìṣòfin rẹ̀. Ó gba ipò náà lẹ́yìn tí akọ̀wé ilé tẹ́lẹ̀ Ibrahim Dauda El Labada tó fi ẹ̀yìn tì. El Labada ní ọjọ́ Ìṣẹ́gun ló kùnà láti fẹ̀yìntì, tó sì padà tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé ilé nígbà tí Aṣòfin àgbà tó jókòó lòdì sí àṣẹ tí àjọ tó ń bójútó ilé aṣojú-ṣòfin, ilé aṣòfin àpapọ̀ tó ti kọ́kọ́ fi síta wípé kó lọ fẹ̀yìntì nítorí pé àkókò rẹ̀ ó ti tẹnubodò. Nígbà tí àjọ yóò máa kọ̀wé sí El Abada, ó sọ fún wípé kó tẹ̀síwájú láti bẹ̀rẹ̀ sí ní lọ fi ẹ̀yìn tì bẹ̀rẹ̀ láti ọjọ́ 6 oṣù kejì ọdún tá wà nínú rẹ̀ yìí. Àjọ tó mójútó ilé aṣòfin àpapọ̀ ló sọ tí alága rẹ̀, ìyẹn Ahmed Kadi Amechi, nínú lẹ́tà tó kọ sí El Ladan lùmẹ̀ ló sọ fún wípé ó yọ̀ǹda gbogbo ohun tó ó jẹ́ ti ìjọba tó wà ní ìkáwọ́ rẹ̀ fún igbákejì akọ̀wé ilé ọ̀hún, ìyẹn Ugochi. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí, níṣẹ́ ni akọ̀wé ilé ọ̀hún kọ̀ láti kúrò lórí àga tó sì tẹ̀síwájú láti ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé ilé ní ọjọ́ Ìṣẹ́gun. Eladan ló ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé ilé aṣòfin àgbà lẹ́yìn tó lòdì sí àṣẹ tí àjọ tó mójútó ilé aṣòfin àpapọ̀ tó kọ fún un. Ìwé ìròyìn Daily Trust ló fi ìròyìn náà síta.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ní ìròyìn tí mo máa mú lótùkàn. Gẹ́gẹ́ bá a ti rí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa, wọ́n ti buwọ́lu àwọn tí Buhari fà kalẹ̀ gẹ́gẹ́ bí alámòjútó fún àjọ NERC àti NPC. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ pé Ààrẹ Muhammadu Buhari òun náà ló jẹ́ pé àwọn tó fà kalẹ̀ gẹ́gẹ́ bí alámòjútó fún àjọ tó ń ṣàmójútó òdiwọ̀n inú ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NERC, àti àjọ elétò kànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, NPC, gbogbo wọn pátá òun náà ni àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa ni wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí ọmọ àwọn ìgbìmọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti ròyìn ẹ̀ka síwájú sí i, a gbọ́ pé àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló jẹ́ pé lánàá wọ́n ka orúkọ wọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gẹ́gẹ́ bí ọmọ àjọ tó ń ṣàmójútó òdiwọ̀n iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí bó ṣe jẹ́ pé àwọn ìgbìmọ̀ tó wà fún ètò agbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, wọ́n ti yẹ̀ wọ́n wò, wọ́n dẹ̀ ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún gbogbo wọn tí wọ́n lè sọ pé wọ́n yege, wọ́n kájú ẹ̀ láti jẹ́ pé wọ́n wà nínú ọmọ ìgbìmọ̀ àjọ NERC. Bákan náà, inú àbájáde ìwádìí kan eléyìí tí ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó wà fún ètò agbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, Aṣòfin àgbà Gabriel Suswam, tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP láti ìpínlẹ̀ Benue, eléyìí tó ṣe alága wọn, ibẹ̀ náà ni wọ́n ti kà lánàá tí wọ́n sọ pé ẹ wò ó, ṣe ẹ ráwọn mẹ́rẹ̀ẹ̀rin, ẹgbẹ́ ìbẹ́rí fún wọn, wọ́n kájú ẹ̀ láti sọmọ ìgbìmọ̀ yìí. Àti wá gbọ́ ìpele ìgbìmọ̀ aṣòfin àgbà, inú ìjókòó kan tí wọ́n ti kọ́ ṣe, ibẹ̀ náà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ààrẹ Muhammadu Buhari tó fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àjọ elétò kànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àwọn gan wọ́n tọ́, wọ́n sì yẹ nípò gẹ́gẹ́ bí alámòjútó fún àjọ elétò kànìyàn ní Nàìjíríà. A gbọ́ pé bí wọ́n ti wá buwọ́lù wọ́n yìí, ó máa jẹ́ kí àwọn méjèèjì nínú ìgbìmọ̀ méjèèjì, gbogbo àwọn èèyàn tí wọ́n fà kalẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní wàrà ṣẹṣà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, ilé aṣòfin àgbà ti pàṣẹ kí ìwádìí ó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ àkànṣe ilé ìwòsàn alábọ́dé káàkiri orílẹ̀-èdè yìí tí àpapọ̀ owó rẹ̀ jẹ́ 400 bílíọ̀nù náírà, ìyẹn ₦400 billion. Ilé aṣòfin àgbà ló kàn nípa fún ìgbìmọ̀ tẹ́kótó rẹ̀ lórí ọ̀rọ̀ ìlera, ilé ìwòsàn alábọ́dé àti àwọn tó àjàkálẹ̀ àrùn tó lè rọni, tó fi mọ́ ilé ìgbìmọ̀ tẹ́kótó fún iṣẹ́ òde àtìlẹ́gbẹ̀ẹ́ láti ṣe àgbéyẹ̀wò iye owó gan tí wọ́n yà sọ́tọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ PHB nígbà náà tó ti wá di Keystone Bank báyìí, àti ipò tí àwọn iṣẹ́ ọ̀hún tó dé dúró láwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ 774 tó wà káàkiri orílẹ̀-èdè yìí. Ìfẹnukò yìí ló wáyé lẹ́yìn àbá kan tí ń sá àwọn sẹ́nítọ̀ méjì kan, ìyẹn Ibrahim olórí ẹgbẹ́ látinú ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣojú àárín gbùngbùn Kwara, àti Sadiq Suleiman Umar, ìyẹn náà wá láti inú ẹgbẹ́ òṣèlú APC àríwá Kwara, tí wọ́n dá ní níbi ìjókòó ilé ní ọjọ́rú. Ilé iṣẹ́ àkànṣe ní ti ilé ìwòsàn alábọ́dé káàkiri léyìí tí ìjọba Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbé kalẹ̀ lọ́dún 2006 ló wà láti kọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ káàkiri lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ibùsùn 60 káàkiri àwọn oríkò ilé ìwòsàn alábọ́dé, níbi tí ó jẹ́ pé tí wọ́n bá parí rẹ̀ yóò jẹ́ iyàrá ibùsùn mẹ́ta, ìyẹn three bedroom flat, tí àwọn ilégbèé àwọn dókítà náà yóò wà níbẹ̀. Ọkọ̀ agbókùgbálá rẹ̀ òun náà ò ní gbẹ̀yìn, tó fi mọ́ àwọn èlò gbogbo pẹ̀lú àwọn oògùn táwọn ilé ìwòsàn alábọ́dé gbogbo tí wọ́n nílò, tó sì jẹ́ pé ní títí di àkókò yìí wọ́n ní wọn ò tí ì rí kí àwọn iṣẹ́ yìí kó parí láti ọdún 2006. Nọ́mbà fẹ́ ní kí wọ́n ṣe ìwádìí ibi tí iṣẹ́ ọ̀hún tó dé dúró àti ibi tí ₦400 billion tó wọlé sí. Inú ìwé ìròyìn Daily Trust Mo ti rí ìròyìn náà kà.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ ni mo sì ti ń mú ìròyìn gẹ́gẹ́ bá a ti rí lè tòní. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa, wọ́n ti buwọ́lu àbá kan tó ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ fásitì tètò ọ̀gbìn UMPO ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àbá kan eléyìí tó ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn tó jẹ́ tìjọba àpapọ̀ UMPO nípínlẹ̀ Enugu, òun náà ni wọ́n ti buwọ́lù ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa. Àbá náà eléyìí tí ẹnìkan tó fìgbà kọrí jẹ́ igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa, Ike Ekweremadu, tó ṣonígbọ̀wọ́ rẹ̀ náà ló jẹ́ fún ìgbà kẹta. Wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ lánàá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin sì buwọ́lù pé ẹ wò ó, ó bá bẹ̀ mú gidi. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, a gbọ́ pé Ekweremadu nígbà tó ń ka ọ̀rọ̀ náà eléyìí tó ní ṣe pẹ̀lú àbá ọ̀hún nígbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ fúngbà kejì lọ́dún 2021, ibẹ̀ ló ti sọ pé ilé ẹ̀kọ́ fásitì tìjọba àpapọ̀ eléyìí tó máa rí sí ètò ọ̀gbìn ní Upu nípínlẹ̀ Enugu, ìpè tí wọ́n bá dá sílẹ̀, ó máa lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà ìjọba àpapọ̀ láti lè rí pé a gbé iṣẹ́ àgbẹ̀ lárugẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní gbogbo àwọn tí wọ́n jọ ọmọ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lòún pàkíyèsí wọn sí wípé apá ti ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Enugu, Enugu West nìkan ló wà ní gbogbo ìpínlẹ̀ Enugu tí ò tí ì nílé ẹ̀kọ́ fásitì. Ó ní àwọn ẹkùn tó kù nípínlẹ̀ Enugu, gbogbo wọn ni wọ́n nílé ẹ̀kọ́ fásitì eléyìí tí wọ́n ní lápá bẹ̀. Ó náà fapá ti gún ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Enugu, Enugu nìkan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí aṣòfin àgbà náà sọ, ó ní bí wọ́n bá lè ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ fásitì ìjọba àpapọ̀ tó rí sí ètò ọ̀gbìn ní Mpu ní ìpínlẹ̀ Enugu, ó ní kì í ṣe pé ó máa túbọ̀ jẹ́ káwọn èèyàn kí wọ́n rí iṣẹ́ ṣe sí i ní apá gúúsù ìlà oòrùn, ìyẹn tá a bá mú ìpínlẹ̀ Enugu, Ebonyi àti Anambra tá a bá kó papọ̀ nìkan o. Ó ní ó tún máa jẹ́ ìkọ́ pàtàkì nínú àwọn ètò tó lọ́rìn tíjọba àpapọ̀ ṣe láti lè rí pé a ṣe àgbéyẹ̀wò ètò ọ̀gbìn lọ́tún, a ní ààbò gidi lórí oúnjẹ ní Nàìjíríà. Bákan náà, a tún ní ọ̀nà míì tá a máa fi pawó wọlé lẹ́ka tètò ọrọ̀ ajé wa. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Tí fún tẹ̀dọ̀ ròyìn lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM Abẹ́òkúta. Afẹ́ polówó ọjà, tá a bá padà dé, ìròyìn yóò máa tẹ̀ síwájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Kò sẹ́ni tí kò fẹ́ rè, pàápàá lórí àfojúsùn wọn. Èyí tí iléeṣẹ́ Ajíkòrè Homes and Property ṣe ní ire gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Ilẹ̀ òṣìẹ̀lẹ̀ 270,000 ní Máwùkọ́ phase 1, 300,000. Máwùkọ́ phase 2, 150,000. Tó dẹ̀kẹ́ tuntun, 300,000 lòun náà ló ń ta wàràwàrà báyìí. Randa phase 1, 250,000. Randa phase 2, 150,000. Òṣìẹ̀lẹ̀ táwọn èèyàn ń bò wìtìwìtì báyìí, 100,000 ní gbẹ̀tà rẹ̀ lórí plọ̀tì kan. Ẹ̀sánwó lẹ́ẹ̀kan kẹ́ ẹ láǹfààní láti gbẹ tó lé ní ₦10,000. Ó sì jẹ́ dájú lẹ́sàn. Ẹ láǹfààní sí DVD, study fund, press hand àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3 Àdàtàrò, Ìsàlẹ̀ Aké, lẹ́gbẹ̀ẹ́ House, Lábẹ́òkúta. 09035750706, 09035750706. Ire gbẹ̀ngbẹ̀rẹ̀ ló ti fojú hàn dáadáa. Ẹ máa bọ̀ kẹwàá bó wìtìwìtì. Ìparí oṣù kejì tá a wà yìí láǹfààní yóò pẹ́.
Abeokuta, are you ready? No Cure for Laughter Season 2 is here. Shades of Bebe. Ẹ wá wo Bẹ̀bẹ̀ lọ́nà tó yàtọ̀. Bẹ̀bẹ̀ Musiliu tún fẹ́ ṣe Bẹ̀bẹ̀ lábẹ́òkúta. It's gonna be a day of unparalleled comedy and music featuring a lineup of super talented A-list comedians and musicians. Gbẹ̀ngà Adéyínká, Ṣèyí Law, MC Murphy, Dr. Smile, Baba Alariya, Remote, Tony Tonk, Koye, Mama No Network, Wasila Coded, Latif Adedimeji, Mr. Latin, Ọláìyá Igwe, Obesere, Shefi Walawo, Alayo Singer, Area Salatu, Wọlé Papa, and lots more. Lọ́jọ́ Sunday, 13th of March, 2022 at DLK Event Center, Lẹ́mi Abiola Way, Abẹ́òkúta. Time 12 noon. Platinum table for 8, 500K. Gold table for 8, 250K. Silver table for 400K. VIP 10K and regular 3K. For inquiries or ticket booking, 0803 425 5170. Proudly supported by Akoni TV Show UK, Olumide and Stephanie Aderiokun Foundation, Owobiko Travels and Tours, and Halaga Catering Services. No Cure for Laughter Season 2, Shades of Bebe Omase.
Kì í ṣòní kì í ṣàná tí iléeṣẹ́ Ọbàtọ́ Properties Limited ti ń talẹ̀ talé káàkiri ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀ tí wọn ò sì jẹ́nikẹ́ni kulẹ̀ rí. Ọbàtọ́ Properties Limited ti náwó àǹfààní táwọn ará Ìjẹ̀bú ń jẹ dé ọ̀dọ̀ àwọn ará Abẹ́òkúta àtàgbègbè ẹ̀ báyìí o. Ẹ wá ara lẹ̀ kẹ́ẹ̀gbẹ́ ìwé lọ́ọ̀yà lọ́fẹ̀ẹ́, perimeter survey plan lọ́fẹ̀ẹ́, corner piece ọ̀fẹ́. Ẹ̀ tó jàǹfààní ọ̀nà tó já geere dórí ilẹ̀ yín. Bẹ́ẹ̀ nílẹ̀ Ọbàtọ́ kì í ṣe lẹ́nu gbó. Nílùú Abẹ́òkúta, ẹ tètè wá ara lẹ́yìn ní Kings and Queen Estate, Ìlà Tuntun, Landa, Lábẹ́òkúta. ₦500,000 péré ní plọ̀tì kan. King Suite, Agodo, Abẹ́òkúta, ₦500,000 per plot. Kings Country, Òkè Pa, Òkè Mọ́sàn, ₦4 million ní plọ̀tì kan. O lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦5,000 kó o sì máa sanwó lẹ̀rẹ́ lọ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ làwọn ilẹ̀ Ọbátop ti ń bẹ níjẹ̀bú ń ta wàràwàrà. Ẹ tètè kọjá lọ sí ọ́fíìsì Ọbátop Properties Limited ní Bicarbonic Plaza, Ayétòrò Road, Landa, Lábẹ́òkúta. Telephone 07034571012 àti 09068671988. Ọbátop Properties Limited, no more rent, no more tension. Be your own landlord.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hùrùn. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun tòwú pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ọpẹ́ o. Iléeṣẹ́ IAS ti fi àgbàdo hà bá àwọn tí wọ́n ń sọ pé irọ́ ni lẹ́nu.
Big Mummy ló jẹ́ Big Daddy.
Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn Pópóọlá.
Èmi ní Taiwo Salau tí mo jẹ Toyota Camry yìí láti iléeṣẹ́ IAS.
Lọ́wọ́ yìí, ìlú Dubai lọ pọ́n tún sún kàn báyìí o. Iléeṣẹ́ IAS ti ṣetán láti sọ 60, 60 ènìyàn di olóríire lóṣù February yìí. Ìwọ ṣàtìrí dájú pé o ra ó kéré tán éka kan nínú Prince and Princess City Máwùkọ́ tàbí Orange Value City Alábàtàrọ̀ tàǹtà éka kan, ìyẹn púlọ̀tì mẹ́fà rẹ̀ ní ₦2.4 million. Ní báyìí, 60 olóríire ló máa ra ilẹ̀ náà ní ₦1.2 million péré dípò ₦2.4 million. Bí ó bá jẹ́ púlọ̀tì kan ni wọ́n fẹ́ rà, ₦400,000 ni o. Ẹ mọ̀ sì gbàgbé pé iye ₦100,000 tó bá wà nínú ilẹ̀ tẹ́ rà níye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ máa gbà pé 09033773189. Ìwọ náà lè pẹ̀lú olóríire mẹ́ta tó máa fi ìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́ ṣèfàjẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Ẹ já tẹ̀síwájú náà àgbéyẹ̀wò àwọn ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní, ilé aṣojú-ṣòfin ti kọminú lórí bí àwọn ìdánwò gbogbo, àwọn pépà ìdánwò ní ti àjọ elétò ìdìbò, àjọ elétò ìdánwò lórílẹ̀‐èdè yìí, ìyẹn WAEC, bó ti jáde lemọ́lemọ́. Níbẹ̀ ni ilé aṣojú-ṣòfin ọ̀hún lọ́jọ́rú, ìyẹn lánàá òde yìí, ti fẹnukò láti ṣèwádìí lọ́dọ̀ àjọ elétò ìdánwò ní ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn WAEC, láti yé dẹ́kun fífi àwọn owó ṣòfò nípa eléyìí. Wọ́n ní yíyan ojú sí wàhálà bí èsì ìdánwò bó ti ń jáde, bí àwọn ìdánwò pépà ìdánwò gbogbo bó ti ń jáde. Níbẹ̀ ni ilé ọ̀hún ti rọ àjọ náà láti ṣe ìgbékalẹ̀ ìlànà àti eléyìí tí yóò lè dáadáa fún ìṣàkóso rẹ̀ ní mímójútó, ní bíbójúwò àti ṣíṣe àgbélárugẹ ìdánwò O level lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti wá sọ fún ìgbìmọ̀ ṣẹ́kótó rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ àti àwọn ètò gbogbo láti ṣe iṣẹ́ náà bó ti yẹ dáadáa. Ní mo tọ́ka sí pé ìdánwò WAEC ló jẹ́ eléyìí tí wọ́n fọwọ́ sí lórílẹ̀‐èdè yìí, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ó lé ní mílíọ̀nù 1.5 àwọn olù akẹ́kọ̀ọ́ ni wọ́n máa ń jókòó ṣe ìdánwò lọ́dọọdún. Àwọn aṣòfin ọ̀hún wá sọ pé bí wọ́n ti ń fagilé àwọn èsì ìdánwò láti ọ̀dọ̀ àjọ yìí ló yọrí sí fífi owó ìlú fífi ṣòfò. Bákan náà, ilé aṣojú-ṣòfin ní ọjọ́rú ó ti ṣe aṣọ lójú ètò kan láti ṣe ìwádìí bí wọ́n ti ṣe owó tó tó ₦165 billion báṣubàṣu látọ̀dọ̀ àjọ tó ń mójútó ìtúwọ̀ ẹ̀dá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún 2 báyìí. Ìfẹnukò náà.
Ló wáyé látàrí gbígbà wọlé àbá kan lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú tó ṣe pàtàkì lórí ipò tí ò dára tí àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n wà àti ọ̀nà tí àwọn òṣìṣẹ́ tí wọ́n fi ń ṣe iṣẹ́ wọn ló tó mú ìnira dání ní oríkò ìtúwọ̀ ẹ̀dá ṣe pẹ̀lú òbítíbitì owó tí wọ́n yà sọ́tọ̀ fún wọn lọ́dọọdún láti mójútó ọ̀rọ̀ ààbò láwọn oríkò ìtúwọ̀ ẹ̀dá ṣe gbogbo. Ìfẹnukò náà wáyé lẹ́yìn tí wọ́n gba àbá kan wọlé tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ ní kíákíá, lẹ́yìn tí aṣojúṣòfin Ndidi Elumelu tó jẹ́ ọmọ aṣíwájú ọmọ ilé tó kéré jù ní ilé aṣòfin ọ̀hún tó gbé kalẹ̀ ní ọjọ́ nílùú Àbújá. Ilé náà kó àkàn nípa fún ìgbìmọ̀ tẹ̀kótó rẹ̀ lórí àtúnṣe àti àwọn ìwádìí lórí ọkọ̀ ìtúwọ̀ ẹ̀dá ṣe láti ṣe ìwádìí kó sì jábọ̀ padà fún ilé ọ̀hún láàrin ọ̀sẹ̀ 12 iṣẹ́ kí iṣẹ́ òfin kó tún lè tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Inú ìwé ìròyìn Vanguard mo ti rí ìròyìn méjèèjì ni mo ti rí kà.
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ nìròyìn eléyìí wà lórí ọ̀rọ̀ epo bẹtiró tó di ọ̀wọ́n gógó ní Nàìjíríà lákòókò yìí. Gẹ́gẹ́ bá a ti rí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ elépo lẹ́wà, ó ti sọ fáwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, ó ní a ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lè rí i pé a kásẹ̀ ọ̀wọ́n gógó epo bẹtiró nílẹ̀ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ti kà á lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà olùdarí fún ìgbìmọ̀ àgbáríjọpọ̀ iléeṣẹ́ elépo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mele Kyari, òun náà ló ti fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé iléeṣẹ́ tàwọn o, àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lè rí i pé epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà tó di ọ̀wọ́n gógó láwọn apá ibìkan lórílẹ̀‐èdè lákòókò yìí, ó tètè kásẹ̀ lẹ̀. Inú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn ọmọ lẹ́gbìmọ̀ aṣojúṣòfin, ní pàtàkì ìgbìmọ̀ lẹ́gbìmọ̀ aṣojúṣòfin tó ní í ṣe pẹ̀lú ìwakùsà àti ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá, ibẹ̀ náà ni Kyari ló ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ẹ wò ó, kò sí bí okùn ṣe máa gùn tó tí ò níbi tá a ti ń fà á bọ̀. Ó ní ohun tó ṣokùnfà ọ̀wọ́n gógó epo pẹtiró lákòókò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ọkọ̀ kan tó jẹ́ agbépo eléyìí tó jẹ́ pé ó kẹ́rù lórí omi, òun náà ló jẹ́ pé epo tó kó wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yà kan tó ń jẹ́ methanol, òun náà ló wà nínú ẹ̀. Ó ní ẹ̀yà methanol yìí, òun ló ṣokùnfà ọ̀wọ́n gógó epo, torí pé ó máa bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ ni báwọn èèyàn bá ń lò ó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kyari tó sọ, ó ní ṣé ẹ wá rí, àwọn ti pè láti gba epo kan wọlé lákòókò yìí, eléyìí tó máa jẹ ọkọ̀ agbẹ́rù lórí omi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ló máa kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àlàfo tó wà ní àwọn ibi tó fi jẹ́ kí epo kó fi wọ́n ní Nàìjíríà lákòókò yìí, ìyẹn epo bẹtiró, ó ní gbogbo àlàfo yẹn ló máa dín. Ó nítorí pé epo tí àwọn ṣẹ̀ fẹ́ gbé wọlé, ó jẹ́ ojúlówó, bákan náà ló tún pọ̀ lọ́pọ̀lọpọ̀, tó fi máa jẹ́ pé láàrin ọjọ́ díẹ̀ sákòókò yìí, àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní rí epo rà lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó wá sọ ipe gbogbo àwọn èèyàn tó ní í ṣe pẹ̀lú gbígbé epo lórílẹ̀‐èdè yìí, òun làwọn ti sọ fún yín pé epo eléyìí tó bá ti ní methanol, ẹ má gbé wọ Nàìjíríà mọ́, torí pé àkóbá ńlá ló máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá lo epo pẹtiró ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn tẹ̀síwájú inú ìwé ìròyìn Daily Trust yẹn náà, tí iléeṣẹ́ panápaná lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ dákun o, ẹ má gbé epo pẹtiró sínú ilé yín. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà olùdarí fún iléeṣẹ́ panápaná tìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Kàrẹ́mọ̀ Pere Samson, ó ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà wípé ó léwu gidi, pàápàá nírú àkókò tá a wà yìí, ẹ má gbé epo pẹtiróòlù sínú ilé yín lórí pé ẹ fẹ́ lọ rà á pamọ́, torí pé pọ́n wá di ọ̀wọ́n gógó. Ó sọ̀rọ̀ yìí inú àtẹ̀jáde kan eléyìí tẹ́ tó jẹ́ alukoro iléeṣẹ́ panápaná ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ACF Abraham Paul, tó fi síta lánàá. Ibẹ̀ náà ni ọ̀mọ̀wé Kàrẹ́bò lórí sọ pé epo pẹtiró ló jẹ́ pé kí iná díẹ̀ kó má tí ì gbàbí tó wà, kó má tí ì gbà kọjá ni o, ó máa gbaná gidi ni. Ó ní kì í tiẹ̀ ṣerú epo tá a ní láwùjọ wa lákòókò yìí, torí pé epo pẹtiró ti yàtọ̀ sí tìgbà kan o, kò dẹ̀ ṣe é bá ṣe rárá. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó ní ewu tó wà nínú ká máa gbé epo pẹtiró sí agbègbè eléyìí tí iná bá ń gbà kọjá, ó léwu gidi. Ó ní kì í tiẹ̀ ṣe ná eléyìí tá à ń fìṣáná ṣá nìkan. Ó ní àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ti lè mú ooru díẹ̀ wá, tó bá gbóná díẹ̀, epo pẹtiró máa dá lóhùn ni o, ìyẹn tó bá pé lẹ́sẹ̀kẹsẹ̀. Adelé ọ̀gá àgbà olùdarí náà ó wá rọ gbọmọ Nàìjíríà yìí pé ẹ má rò pé ibi tẹ́ ẹ bá gbéko pẹtiró sí, iná nìkan ló lè gbàbẹ̀ kọjá. Nǹkan tó bá ti máa mú ooru, tó bá gbóná díẹ̀, epo pẹtiró máa dá lóhùn ni o. Ọlọ́run ọba kò ní jẹ́ káríjà náà o. Ìròyìn yẹn wà lójú òpó ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch àti Vanguard láàárọ̀ tòní, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, TUC, ló sọ pé òun mójútó àti wípé òun.
Ti ń dúnkokò, ti ń dúnàdúrà pẹ̀lú àwọn ẹni ọ̀rọ̀ kan lórí ọ̀wọ́ngógó epo tó ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ lórílẹ̀‐èdè yìí. Ó ní ọ̀rọ̀ náà yàtọ̀ sí pé ó ti mú kí owó ọkọ̀ ó ga gegele láwọn ìpínlẹ̀ kan, bákan náà ló tún ti mú kí ìnira ó dé bá púpọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá ní Ọjọ́rú, ààrẹ àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC lórílẹ̀‐èdè Nàìjíríà, Quadri Ọlálẹ́yẹ, ló jẹ́jẹ́ wípé ẹgbẹ́ náà ló ṣeé ṣe kó mú ṣe ìpinnu òjijì ní bó bá jẹ́ pé ọ̀rọ̀ náà ó tẹ̀síwájú, tó sì jẹ́ pé pẹ̀lú gbogbo ìfikùnlukùn ẹgbẹ́ pẹ̀lú àwọn ẹni ọ̀rọ̀ kàn, síbẹ̀ ọ̀rọ̀ wò yí padà. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ẹgbẹ́ náà ni yóò ní ò ní ṣe ohun méjì ju pé kó gùn lé ìyanṣẹ́lódì tàbí kó léwájú ìwọ́de onífẹ̀hónúhàn káàkiri lórí ọ̀rọ̀ náà. Ọ̀làlẹ́yẹ ló sọ dìmọ̀ wípé ẹgbẹ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ ìfikùnlukùn pẹ̀lú àwọn kan tó fi mọ́ àwọn òṣìṣẹ́, tó sì jẹ́ pé àwọn tí wọ́n ní òní tí wọ́n ní ìmọ̀ bákan náà pẹ̀lú òye ọkàn bákan náà ní ti àwọn tí wọ́n nípa nínú òṣèlú lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti ń dúkòó, ni wọ́n ti ń ṣe ìfikùnlukùn pẹ̀lú, tó sì jẹ́ pé bí ọ̀rọ̀ ń bá lè dúró sí ibi tó wà yìí tí ò sí ọ̀nà àbáyọ, wo sọ méjì tí wọ́n ó ṣe ju pé kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì tàbí ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè yìí. Ó sọ pé ẹgbẹ́ òun lọ́jọ́ díẹ̀ sákòókò yìí yóò ṣe ètò kan lórí bí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà bí yóò ti kó ipa tó dára nínú ètò ìṣèjọba àwarawa àti ní wá ojútùú sí àwọn wàhálà ọrọ̀ ajé tó júyọ lọ́lọ́kan òjọ̀kan tó fi mọ́ àwọn ìpèníjà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Major Oil Marketers Association of Nigeria, MOMAN, ló ti pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti nawọ́jà iṣẹ́ wọn síwájú sí i láwọn oríkò ìképo sí àti àwọn ilé ìtajà epo kéréje kéréje lórílẹ̀-èdè yìí láti 18 sí 24 ní wákàtí kan lóòjọ́ láti ti di ìgbà tí súnkẹrẹ fàkẹrẹ láwọn ilé epo àti títò lọ́lọ́gbọ̀nrọ̀ láwọn ilé epo káàkiri orílẹ̀-èdè yìí yóò fi dínkù. Alága MOMAN, Ọ̀gbẹ́ni Olúmídé Adéọ̀sùn, ló fìdí eléyìí múlẹ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́rú ní ìpínlẹ̀ Èkó. Adéọ̀sùn sọ pé àwọn ẹgbẹ́ ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àdúrà àjọ tí ó wà fún ìkẹsẹ̀jáde ohun gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú iléeṣẹ́ elépo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, NNPC, láti lè mú kí ọ̀rọ̀ náà kó lè yanjú, kí wàhálà epo tó wà lórílẹ̀‐èdè yìí kó jẹ́ rodò kó lọ sinmi. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní àwọn ìgbìmọ̀ ó ní wọ́n ní ojúṣe láti rí pé àwọn epo ó padà wà ní àwọn ilé ìtajà epo káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard àti Punch ló gbé ìròyìn síta.
Ẹ jáde ká polówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ bá padà dé, àmúròyìn lórí ráńpẹ́ ká tó wá sọ́dọ̀ èèyàn wa. Ikú ìkàlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ìyàwó mi, olólùfẹ́ mi.
Àṣeyọrí wa máa ń tẹ̀síwájú lórí báwọn ènìyàn ṣe ń bá wa ná ní pitimọ́. Èyí làwa náà ò ṣe ní já yín kulẹ̀ láyàjọ́ olólùfẹ́ pé kí lọ́kọláyọ̀ sàmì sífẹ́ ọdún yìí lórí iléeṣẹ́ Aláṣeyọrí Classy Homes and Property Limited. Ọ̀yàn Dam, 100,000 ní báyìí báyìí. Ọ̀dẹ́dá Unique Garden, 200,000 ní plọ̀tì kan. Òṣèlè Ẹ̀gúsí Estate, Sábó Ṣódẹ̀kẹ́ tuntun, Randa High Level, 300,000 làwọn ilẹ̀ yìí lájà àbálẹ̀. Ilẹ̀ sì ń bẹ kákàkiri Abẹ́òkúta. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn, Ọ̀pẹ́jì àti Àpẹ́sìn Village, ₦30,000 ní plọ̀tì kan. Ilẹ̀ oko Alábàtà àti Òṣìẹ̀lẹ̀, ₦40,000 ní. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta nínú àwọn ilẹ̀ yìí, ẹ ó gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi lẹ́gbà sí i. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé Ògòrò Daily Express Furniture gan-an náà wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Aláṣeyọrí ní ó yá ká sàmì sífẹ̀ẹ́ láyàjọ́ olólùfẹ́. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yóò pín.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yóò pín.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ìròyìn ṣì ń tẹ̀ síwájú láti ìkànnì ọmọlúàbí. Ẹ má gbàgbé pé ẹ lè rí wa wòrékèsè lójú òpó Facebook wa @SplashFM1067. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment tó wà ń bẹ̀.
Ó dà, ẹjá wá sípínlẹ̀ Ògùn lákòókò yìí. Ojú òpó ìròyìn Platform Times tí mo ṣí láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti rí ìròyìn elétò ní àjọ PAM. Àwọn náà ló sì wà níbi ká máa já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kọ̀ lákòókò tí ẹgbẹ́ National tí wọ́n máa ń já tíkẹ́ẹ̀tì yẹn lọ́sẹ̀ wọn ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹ̀rú ló wí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn kà. Ẹni tó jẹ́ alága fún àjọ kan tí wọ́n gbé kalẹ̀ nípínlẹ̀ Ògùn láti máa ṣàbójútó àwọn bùdókọ̀, ìyẹn Park Management Services, Alhaji Akeem Bọ́dúnrìn, tí gbogbo èèyàn tí wọ́n ń pè ní Ìyẹ̀rú, ó ti sọ pé àjọ tòun tóun ṣe alága rẹ̀, òun náà ló jẹ́ àjọ tíjọba fún ní àṣẹ o láti máa gba owó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀, ìyẹn tíkẹ́ẹ̀tì, ní ọ̀sẹ̀ tó jẹ́ pé ẹgbẹ́ National ló ń já tíkẹ́ẹ̀tì fún wọn nípínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn kà síwájú sí i lánàá tí í ṣọjọ́rú, òun náà ni Alhaji Ìyẹ̀rú ló sọ̀rọ̀ yìí láti fi fèsì sí ọ̀rọ̀ kan tó ń jà káàkiri wípé ẹgbẹ́ National NURTW wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà nípínlẹ̀ Ògùn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìyẹ̀rú ni rárá o, wọn ò tí ì sọ bẹ́ẹ̀, ìjọba ò sì wípé kẹgbẹ́ National ó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní àjọ tòun, ìyẹn àjọ PAM, òun náà ló jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn fún ní àṣẹ o láti máa gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ àti àwọn bọ́ọ̀sì akérò, ìyẹn tó jẹ́ pé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń ṣiṣẹ́ ní àwọn ọ̀sẹ̀ tó jẹ́ ẹgbẹ́ National ló ń ṣiṣẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́jọ́ 8 oṣù kejì ọdún 2021, February 8 gangan, níjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi òfin de ẹgbẹ́ National láti máa gba owó láwọn ibùdókọ̀ wa àti lọ́wọ́ àwọn awakọ̀ nípínlẹ̀ Ògùn. Onílé-ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Ògùn lóṣù kẹfà ọdún 2020 ni wọ́n tún mú òfin kan eléyìí tó jẹ́ pé wọ́n gbé òǹtẹ̀lúgbẹ̀ wípé gbogbo tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ẹgbẹ́ National nípínlẹ̀ Ògùn kò gbọ́dọ̀ lọ́mọ́ ìní pé àjá tíkẹ́ẹ̀tì, ìyẹn fáwọn onímọ́tò nípínlẹ̀ Ògùn. Inú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n mọ̀ mọ̀ fi síta ní àkànṣe nípínlẹ̀ Ògùn látọwọ́ ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ òròyìn, Abdulwaheed Odùsílẹ̀, lọ́jọ́ 8 oṣù kejì, February 8 ọdún 2021, ìjọba ìpínlẹ̀ Ògùn sọ pé gbogbo iṣẹ́ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ National nípínlẹ̀ Ògùn ó di gbọ̀n, ìjọba ìpínlẹ̀ Ògùn gbọ́dọ̀ gbọ́ o. Àtúwá gbọ́ pé ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ látàrí ìjà eléyìí tó wáyé lórí ta ló máa ṣalága, ta ló máa ṣolórí ẹgbẹ́ National nípínlẹ̀ Ògùn, tó dẹ̀ fẹ́ da àlàáfíà àti dúkìá àwọn ará ìpínlẹ̀ Ògùn tó fẹ́ dà ríboríbo. Ìdí pàtàkì rèé tìjọba tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yìí láti lè jẹ́ pé kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn yẹn gùn ó pọ̀, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ẹgbẹ́ National wọn ò bẹ̀rẹ̀ iṣẹ́ nípínlẹ̀ Ògùn lọ́sẹ̀ tó ń bọ̀ o. Àjọ PAM lábẹ́ ìdarí ọ̀gá àgbà alága wọn, Alhaji Akeem Bọ́dúnrìn Ìyẹ̀rú Ọlọ́fàmọ́jọ, òun náà ló sì ń ṣiṣẹ́ o láwọn ọ̀sẹ̀ tó jẹ́ ti National ní ìpínlẹ̀ Ògùn. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Platform Times lèmi náà ti rí ìròyìn eléyìí.
Àwọn olóyè nílùú Ẹ̀gbá, ìyẹn nílùú Ẹmẹ̀rẹ̀ níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá nípínlẹ̀ Ògùn ni wọ́n ti dúnkokò wípé wọn yóò gbóná wojú ẹnìkan tó ń jẹ́ Sẹ̀míù Àdìsá, lẹ́ni tí wọ́n ní ó jẹ́ olóyè tí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, tó fọwọ́ sí lórí ọ̀rọ̀ oyè nínú ìlú náà. Àwọn olóyè ìlú ọ̀hún ni wọ́n sọ fún gómìnà ìpínlẹ̀ yìí, Ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, wípé kó bójú wo wàhálà náà láti lòdì sí kí irú wàhálà míì kó má bàa tún ṣẹlẹ̀, níbi tí wọ́n sọ pé ọba wọ́n ṣetán láti gbóná wojú ẹnìkan àti pé irú wàhálà tó ṣẹlẹ̀ níbi tí àwọn kan ti ṣe kú pa ọba aláyé nípínlẹ̀ yìí kó má bàa tún ṣẹlẹ̀, kó má bàa tún padà wáyé. Àwọn olóyè ní Ẹ̀gbá ọ̀nà sọ pé ó ṣeé ṣe kí wọ́n dá sálà túgbà sílẹ̀ ní ìlú Bòdè Olúdé lòdì sí ẹni tí Aláké tó fà kalẹ̀ láti jẹ́ aṣíwájú ìlú náà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tó wáyé nílùú Abẹ́òkúta ní Ọjọ́rú, níbẹ̀ ni àrò ti ìlú Ẹmẹ̀rẹ̀, Mọ̀súrù Bankole, ló sọ pé wàhálà ló rọ̀ dìdọ̀dìdọ̀ látàrí bí ìjà ti wà láàrin àwọn olóyè méjì, ìyẹn Jimoh Ọláríwájú àti Lateef Kọ́láwọlé, lẹ́ni tí wọ́n fi ara wọn gẹ́gẹ́ bí adarí ìlú ọ̀hún. Bankole ló sọ pé àwọn olóyè ni wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú ni wọ́n yóò ṣe ìpàdé lónìí òde yìí ní Ìkọ́pa tí ń ṣe olúlu ìlú Ẹmẹ̀rẹ̀, àti pé níbi ìpàdé ọ̀hún, bí wọ́n bá rí kí Ọláríwájú kó farahàn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n Aláké fà kalẹ̀ láti jẹ́ olóyè ìlú náà, wàhálà ni wọ́n ní yóò ṣẹlẹ̀. Báńkọ́lé ló sọ pé ìlú ọ̀hún ni wọ́n sọ pé ó ti gbé Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, lọ sí ilé ẹjọ́ lórí ẹni tó yàn láti jẹ́ olórí ìlú náà, tó sì jẹ́ pé ilé ẹjọ́ dá láre. Níbẹ̀ náà sọ pé ìdájọ́ ọ̀hún eléyìí tí Kọ́láwọlé tó fẹsẹ̀ sí pé Kọ́láwọlé gan ní ojúlówó ẹni tó tọ́ sí oyè ìlú náà. Àwọn olóyè Ẹ̀gbá wọ́n dúnkokò láti dá wàhálà sílẹ̀ lórí ọ̀rọ̀ oyè kò ṣòye nípínlẹ̀ Ògùn. Ojú òpó ìròyìn Platform Times nìròyìn náà wà.
Ó dáa, nítorí àkókò wa, ẹja wá sọ́dọ̀ ẹ̀yin èèyàn. Ìpè tá a lè gbà láàárọ̀ yìí wọlé rí sáwọn òròyìn tá a ti mú lójúmọ́ àárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ tó wà ń bẹ̀, 08174441067. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ̀lú, ẹ káàárọ̀, Àyìnlá Ẹ̀gbá.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ọmọ rẹ̀ kí wọ́n dà Abímbọ́lá náà. Orúkọ mi ní Táyé Tápà, ọmọ ìyẹlẹ́pà network láti ìlú Abẹ́òkúta.
Ee, orúkọ
Orúkọ nìkan la rí gbọ́. Hello.
Ẹ káàárọ̀ o. Hello.
Ẹ ti wà ń bẹ̀ lò ó. Àwọn ò rí lò.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹlú, ẹ kú ojúmọ́ aláyọ̀.
Ojúmọ́ aláyọ̀ ni.
Ẹ kú Ṣẹ́gun Fákúrẹ́dé ló ń pè láti gbẹ́rẹ́ jẹ́ tó rà Abẹ́òkúta o.
À ń gbọ́ yín.
Lórí ti àwọn pásítọ̀ tí wọ́n láwọn fẹ́ daṣẹ́ lẹ̀. Kí wọ́n rí pé ìdaṣẹ́lẹ̀ wọn yìí ó sèso rere kí wọ́n tó padà tán bá máa daṣẹ́ lẹ̀. Tá a bá béèrè nǹkan lọ́wọ́ náà tí ó bá ti fún wa, àyè à ń padà sẹ́yìn. Nígbà tó jẹ́ pé tí wọ́n bá ti dòbí kan tí wọ́n bá ti wá sọ fún wọn pé ó pé o ní 100,000, ẹgbàá 10,000 yìí àti tí wọ́n bá wá fún wọn ní ìsúkùmọ̀ tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn fẹ́ daṣẹ́ lẹ̀, tí wọ́n gbogbo nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba tí ìjọba bá ti fún wọn, kí wọ́n máa sì yanṣẹ́ bí wọn lọ. Ẹ̀ṣẹ̀ kókò.
Ẹ ṣe àdúpẹ́ o. 07044001067. Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Mo kí yín Àyìnlẹ́ bàbá bolóyè, mo dẹ̀ kí ìyá wa tó wà ń bẹ̀ yẹn. Orúkọ tèmi ní Ṣẹ́gun Ṣíndédé láti Jẹ̀gbà. Ọ̀rọ̀ àwọn olóyè Ẹ̀mẹ̀rẹ̀ ẹ̀ lèmi fẹ́ já ṣe kọ́jọ torí Ọlọ́run kọ́ yanjú ẹ̀ láàrin ara wọn o. Kí wọ́n lọ bá bàbá Láké kọ́ jọ yanjú ẹ̀, kọ́ má sì bá Láké lọ sí ilé ẹjọ́ o. Ọ àlè rí wà ní Abẹ́òkúta o. Ẹ kó ètò.
Ẹ káàárọ̀.
Hello.
Ẹ kú ojúmọ́.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ayọ̀.
Ọlọ́dún kan máa gbọ́ ìyá orúkọ tèmi ló kú páàtì látọ̀ àwọn àdójà yìí. Ìdókòwò mi bẹ́ẹ̀ láàárọ̀ yìí, orin ti ọ̀rọ̀ epo yìí, káwọn ìjọba kan jọ kọ́ bá wọ epo yìí tí wọ́n fẹ́ kọ́ má gbogbo sílẹ̀. Àwọn ilé máa sọ pé owó tó fi ṣiṣẹ́ yẹn àti kọ́ máa ṣiṣẹ́ náà yàn ẹ̀yìn kan ṣàánú olórí Nàìjíríà o, olùgbèsè tó ń dáàdó.
Ẹ ṣé. Hello, ẹ kú ojúmọ́, ẹ tó wà níbí yìí.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Láti lẹ́mẹ̀ẹ́ ni o.
À ń gbọ́ yín.
Ọmọ ẹ̀mú ẹ̀jọ̀ kọ́ ìjọba kọ́ bá wà kọ́ni sọ̀rọ̀ epo yìí o. Nínú ẹ̀sìn orí ìbùdó alọ́run ọ̀tọ̀ ẹ̀ wà ní o gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o.
Ẹ ṣé. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ni Samuel Abidogun, ó pè láti ìlú Rọbíyán ní Eléwédú. Ilé ìfẹ́ sọ bẹ́ẹ̀ ni pé láìpẹ́ yìí ní ìdúná ẹ̀ẹ́dì ìjọba sọ wípé wọ́n fẹ́ yọwọ́ sọ́jú kò ní ọ̀rọ̀ owó epo. So ìyẹn náà kọ́ fàájì sí náà wọ́n níjọba ò fọwọ́ sí mọ́ wípé Buhari ò gbọ́ sí pé àwọn tó nìkan ló ń dá pàṣẹ nísìnyí. Ṣé kìí ṣe pé Ọgbọ́n owó tó fẹ́ kó lórí ẹ̀nà fi gbé eléyìí dé pé epo wọn, epo wọn tó ní ìjọba tó ń tẹ́ epo sìn 400, 500 wọ́n ń ta epo sìn tó gan 5,000 náà gan wọn ò lè rí àlè tó ń pè é náà. Àwọn èèyàn ń sọ́bà èyí epo lọ́wọ́ fún nǹkan tí mọ̀tún náà fẹ́ lọ fún bọ̀dẹ̀ ilé owó mọ́tò tí wọ́n tó fi lè pé ọgbọ́n àti pé fún náà fi gbé eléyìí dé kọ́ ṣàánú wa ṣe pé ètò.
Ẹ ṣe àdúpẹ́.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Àyìnlẹ́ ìgbà mi lè kí máa dá máa bí rárá pẹ̀lú bàjẹ́ fún síláṣì òkú náà.
Àmín.
Orúkọ tèmi ni Àfáàtà Mọ́rì Jùgbọ́n mi láti Àrẹ́gbà. Ṣé lórí ọ̀rọ̀ Mele Kyari nípa ọ̀rọ̀ tí epo wa lọ́kùnrin wa ṣiṣẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn sọ pé kò ní pé epo máa kárí láìpẹ́ ọjọ́ yẹn, ẹni tó máa gba nínú ìṣòro kì í dájọ́ tó jìnnà o. Wọ́n sì bá fún wọn ṣe ìrànjẹ́ òní bàjẹ́ ó dàbọ̀.
Ẹ ṣé.
Hello.
Ẹ já gbèyàn kan láàyè sí. Ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Hello.
À ń gbọ́ yín.
Ó dà kójú òpó yẹn o, ó dà kójú òpó yẹn o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Orúkọ mi ni Adigunlójà àti Ìtàtà ní lẹ́tà mẹ́ta. Ìdí mo fẹ́ sọ lórí ẹ̀ ní ọ̀rọ̀ epo. Ẹ jọ̀ọ́ kó àwọn nǹkan yé sí o. Epo yẹn ti fẹ́ wọ́n jù o. Ọ̀nì tí wàá gbé o.
Ẹ wò, ẹjá máa fìyẹn ṣe lọ lórí ètò yìí láàárọ̀ yìí títí òwúrọ̀ la tẹ máa pàdé àwọn ikọ̀ míì lórí ètò ojú lórí ètò tìfúntẹ́dọ̀ ròyìn. Ayílá ẹ̀gbá Mr. Jáwọn sí ìròyìn rẹ̀ àtayò ní wọ́n lọ́ọ̀dẹ̀ nìkankan wa.
Ṣáàrọ̀ là ń ṣojú abẹ ni àbírọ̀lẹ́. Abímbọ́lá Akin Ọlọ́fin Túyì Ìyá Èkìtì lórúkọ tèmi jẹ́. Ire àtayọ̀ láti fi pàdé láyọ̀ o.